Mi ò sọ nípa ara tèmi.
I am not here to give you a good news about your family.
Mi ò sọ nípa ẹbí yín.
I am not here to give you a good news about our brothers.
Mi ò sọ nípa àwọn bọ̀dá yìí.
But I am here to give you a good news about our Lord Jesus Christ.
Ṣùgbọ́n nípa Jésù Olúwa mo fẹ́ sọ fún yín.
The Savior, the King of Kings, the Mighty One, the one that has created you, the man who died on the cross of Calvary.
Olùgbàlà, ọba ọba, alágbára ńlá, ẹni tó dá yín, ẹni tó kú lórí àgbélébùú.
Amen.
The Bible says in the book of John 3 verse 16, he said, "For God so loved the world that he gave, that he gave his only begotten Son, Jesus Christ, that whosoever believeth in him, that should not perish, but have everlasting life."
Bíbélì wí pé nínú Jòhánù 3:16, ó ní Ọlọ́run fi ayé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ó fi ọmọ ibi ọ̀kan ṣoṣo Jésù Olúwa pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má gba àṣègbè ṣùgbọ́n kó máa ní àìnípẹ̀kun.
If you read down to John 3 verse 16 to 17,
Tó o bá kà láti tẹ̀ ìgbélẹ̀,
he said, "For God did not send forth his Son
ó ní pé Olúwa ò rán ọmọ rẹ̀ wá sí ayé yìí láti payé run, láti dá wa lẹ́jọ́.
into the world to destroy the world, to condemn the world, that the world through him might be saved.
Ṣùgbọ́n nípa kí ayé bá àdúrà là nípa ẹ̀.
As many hearing the sound of my voice, as many looking at me now, that you have not given your life to Christ, for no time wait for no man.
Nípa gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ràn mi yìí, ẹ̀yin tẹ́ ń wò mí yìí, tẹ́ ẹ sì gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó gbàlà yín. Ẹ àsìkò sí o, àsìkò sí rárá.
Time wait for no man. When the hour of our Lord Jesus Christ will come,
Nígbà tí Jésù máa wá dé,
for nobody knows the time our Lord Jesus Christ will come.
kò sẹ́ni tó mọ̀gbà yẹn.
But the question is, are you ready for the coming of our Lord Jesus Christ?
Àkókò béèrè rèé. Ṣé ẹ ṣe fún ìgbà ìpadàbọ̀ Jésù Olúwa?
The Bible says that he shall come like a thief in the night, that no man knoweth the time is coming.
Bíbélì wípé ó máa wá bí olè lóru, ní òru, kò sẹ́ni tó mọ àkókò náà.
Amen.
The Bible says, it said, "Come unto me,
Bíbélì wípé ẹ wá sọ́dọ̀ mi,
That's right.
all ye everybody, and I shall give you rest."
ẹ̀yin gbogbo yín, máa fún yín nísinmi.
You can never know no rest.
O ò lè mọ ìsinmi, o ò lè mọ àlàáfíà àfi tó bá tó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó gbàlà.
You can never know peace until you accept Jesus Christ. You can never know peace.
O ò lè mọ àlàáfíà, o ò lè mọ ìdùnnú, a ò lè rí ìdùnnú kankan,
You can never know joy. You can never see laughter. You can never see breakthrough
That's right.
o ò lè rí ìtẹ̀síwájú àfi tó wá sọ́dọ̀ Jésù nìkan.
except you come to Jesus Christ. Jesus Christ is the only way.
Jésù Olúwa, òun nìkan lọ̀nà.
Jesus Christ is the only truth.
Jésù Olúwa, òun ni òtítọ́.
Jesus Christ is the only light.
Jésù Olúwa, òun ni ìgbàlà ìwòsàn ìmọ́lẹ̀.
The Bible says God created the light and the darkness.
Bíbélì wípé Olúwa dá ìmọ́lẹ̀ àti òkùnkùn.
And God said, "What are the light got to do with darkness?"
That's right.
Ọlọ́run pé kí ni ìmọ́lẹ̀ àti òkùnkùn wá ṣe papọ̀?
And the Bible said, "Let there be a separation."
Ọlọ́run pé ẹ jẹ́ kí lè ìpínyà wà.
You are still in that darkness.
Olùwà náà kùn yẹn.
You will remain in that darkness except you give your life to Christ.
Màmá wà ń bẹ̀ lọ. Àti wá tó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó gbàlẹ̀.
The author of life is Jesus Christ.
Ẹni tó dá ìyè ní Jésù.
Amen.
And the author of darkness is the devil.
Èṣù òun ló ní òkùnkùn.
Amen.
It's a matter of choice.
Nǹkan tó bá fẹ́ ni.
If you have decided to go to the devil,
Tó bá fẹ́ lọ sọ́dọ̀ èṣù.
that is why we are here to tell you about the goodness of life.
Bẹ́ẹ̀ la fi wá fẹ́.